Èyí lọ̀rọ̀ tí ọmọ-ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Bí Bọ́lá Tínúbù bá lóore tó fẹ́ẹ́ ṣe fún Yorùbá, àsìkò yìí ní apá kẹrin. Níbi tí mo ti ń ṣàlàyé ọ̀rọ̀ yìí lọ́wọ́, ẹnìkan fi kinní kan ránṣẹ́ sí mi, ó sì bá ohun tí mò ń sọ gan-an mu. Nígbà tí wọ́n bá ń ṣèdánwò láti wọ iléèwé girama tìjọba àpapọ̀, wọ́n á gbé gbèdéke iye máàkì tọ́mọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ gbà láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó tóó lè wọ iléèwé yìí jáde. Ní Anambra, ọmọ Ìgbò tó bá fẹ́ lọ síléèwé girama tìjọba àpapọ̀ yìí gbọ́dọ̀ gba máàkì 39, 139 nínú 200, ìyẹn 200. Ọmọ Niger Delta tó bá sì wá láti ìpínlẹ̀ Rivers máa ní máàkì 150, ìyẹn 130. Ṣùgbọ́n ọmọ Haúsá Fúlàní láti Katsina tó bá fẹ́ wọ iléèwé ìjọba àpapọ̀ yìí, máàkì 14 péré lòún nílò. Tó bá ti gba máàkì 14 nínú 200, 200, àbùṣebùṣe, ó ti wọ iléèwé nìyẹn. Iléèwé kan náà ni wọ́n ń lọ o, tíṣà kan náà ló sì máa kọ́ wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò tán síbẹ̀. Tó bá di kí wọ́n gba àwọn ọmọ yìí síṣẹ́, ká sọ pé iṣẹ́ DSS, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí gbogbo agbára àkóso ìjọba Nàìjíríà wà lọ́wọ́ wọn, bí wọ́n ti pín in fáwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí nìyí. Wọ́n gba àwọn ọmọ 10 láti ìpínlẹ̀ Anambra, wọ́n gba 7 láti ìpínlẹ̀ Rivers, ṣùgbọ́n wọ́n gba 51, 51 láti ìpínlẹ̀ Katsina. Ohun tí èyí túmọ̀ sí ni pé bí ọpọlọ ọmọ kan bá ṣe yòrò tó, tí làákàyè ẹ̀ kúrú tó, bẹ́ẹ̀ ló ṣe máa rípò gíga tó. Àbí kí lèèyàn fẹ́ wí sírú eléyìí? Nígbà téèyàn bá fẹ́ wọ iléèwé girama tí wọ́n ní tó bá ti ní máàkì 14 nínú 200, ó máa wọlé. Báwo ni ọpọlọ èèyàn ṣe lè dọ́ta tó bẹ́ẹ̀ yẹn? Bí wọ́n bá wá kàwé náà báṣubàṣu tí wọn kò mọ ìtumọ̀ ohun tí tíṣà ń kọ́ wọn níléèwé, tí wọ́n bá jáde tán, ìjọba Nàìjíríà sáré fi wọ́n sẹ́nu iṣẹ́ tó dára jùlọ. Nígbà tí wọ́n bá mú 50 ọmọ níbi tí wọn kò ti mọ̀wé, tí wọ́n wá mú 7 níbi tí wọ́n ti mọ̀wé, irú iṣẹ́ wo làwọn ọmọ tí wọ́n ti kékeré ya olódo yìí fẹ́ ṣe níbi tí wọ́n bá gbé wọn lọ? Bẹ́ẹ̀ àwọn yìí làwọn Fúlàní tó ṣèjọba kó kún iléeṣẹ́ ìjọba àpapọ̀ wa gbogbo. Ọ̀rọ̀ náà le débìí pé kò sí bọ́mọ Yorùbá kan ṣe lè ga nínú iṣẹ́ ìjọba àpapọ̀ tí kò bá fi tàwọn ọmọ Haúsá wọ̀nyí ṣe. Wọ́n ti ṣe kinní náà débìí pé gbogbo agbára ìjọba Nàìjíríà ló wà lọ́wọ́ wọn. Bí wọ́n bá sì fi ẹnìkan ṣe mínísítà láti ilẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Ìgbò tó ń ṣe làwùlàwù, kò ní pẹ́ kò ní jìnnà tí wọ́n á fi já a bọ́. Bẹ́ẹ̀ kò sóhun tó fa eléyìí ju àwọn ète burúkú tí Haúsá Fúlàní ti fi sẹ́ńsọ̀ ṣe fún wa lọ. Gbogbo ìgbà tí wọ́n sì ń ṣe báyìí, kì í ṣe pé àwa Yorùbá tiwa náà kò rí wọn, ṣùgbọ́n ojo, ìbẹ̀rù, ìmọ̀tara ẹni nìkan, jíjin ara ẹni lẹ́sẹ̀ kò jẹ́ kí wọ́n pawọ́pọ̀ gbèjà ara wọn láti tọwọ́ ìṣekúṣe bẹ́ẹ̀ bọlẹ̀. Ọ̀rọ̀ náà le débìí pé bí Yorùbá tàbí Ìgbò bá ní iléeṣẹ́ ẹ̀ tó fẹ́ dá sílẹ̀, tó ṣe wàhálà, tó kọ́ṣẹ́ náà, tó mọ̀ ọ́n, tó dààmú títí tó fi rówó iṣẹ́ ẹ̀ kó jọ, àfi kó jáde lọ wá ọmọ Haúsá Fúlàní kó fi ṣe ọ̀kan nínú àwọn dàrẹ́kítọ̀ tó máa máa jẹun sí i lọ́rùn, tó máa máa gbowó láì ṣe kinní kan, nítorí kí iléeṣẹ́ náà lè rí kọ́ńtíráàtì gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Àwọn ìrẹ́jẹ tí mò ń wí nìwọ̀nyí, bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ rẹpẹtẹ jù báyìí lọ. Kì í ṣe ètò ọrọ̀ ajé tàbí ìlàkàkà kí ẹgbẹ́ òṣèlú wa lè wọlé níṣòro Nàìjíríà. Olórí ìjọba tí kò bá lè ṣe àtúnṣe sáwọn nǹkan wọ̀nyí, tọ̀hún kò tí ì ṣetán tó fẹ́ tún Nàìjíríà ṣe nìyẹn. Òun náà á kàn ṣe ìjọba tiẹ̀ náà wúruwùru, á kúrò ní. Bó bá sì kúrò tán, á rí i pé òun ò ṣe kinní kan. Gbogbo ohun tí ẹ̀gbọ́n Ṣẹ́gun Ọbásanjọ́ ṣe níwọ̀nba ibi tí Ọlọ́run ràn án lọ́wọ́ dé, èwo lẹnikẹ́ni rí tọ́ka sí níbẹ̀ mọ́? Gbogbo ìlàkàkà ẹ̀ láti san gbèsè rẹpẹtẹ táwọn Àbáṣà pẹ̀lú àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ tó ṣèjọba títí jẹ dé, gbogbo bó ṣe gbìyànjú tó san án, ǹjẹ́ gbèsè tí Nàìjíríà jẹ báyìí kò ju èyí tí wọ́n jẹ Kóun ẹ̀gbọ́n Ṣẹ́gun tóó dé lọ. Gbogbo ètò tó ṣe pé kí Nàìjíríà lè wà níṣọ̀kan tó fáwọn Haúsá àti Ìgbò ṣe igi lẹ́yìn ọgbà ìjọba ẹ̀, kí ló tìdí ẹ̀ yọ? Nǹkan kan ò lè tìdí ẹ̀ yọ. Bó bá lọ síwájú, á tún padà sẹ́yìn ni. Bó bá lọ sókè, á tún já wálẹ̀ ni. Nítorí orí ìpìlẹ̀ tí wọ́n kọ́ Nàìjíríà sí yìí, iyanrìn lásán ni. Bí ìjì kékeré bá dé, ó máa gbá a ṣubú dànù ni. Ohun tí mo ṣe ń pariwo nìyẹn o, pé bó bá jẹ́ lóòótọ́ ni Bọ́lá jẹ́ mẹ̀sáyà bí àwọn dọ̀gẹ̀dẹ̀lúnà kan ṣe ń pè é, tàbí tó bá jẹ́ òun ni Ọlọ́run rán sí wa láti tún Nàìjíríà ṣe, kò sí iṣẹ́ méjì tó wà níwájú ẹ̀ ju kó dáwọ́ ìrẹ́jẹ tó wà ní Nàìjíríà dúró lọ. Gbogbo ariwo wọn kówó jẹ ni o, àwọn olóṣèlú hùwà ìbàjẹ́ ni o, àwọn aṣòfin ni ò wúlò, àwọn EFCC ní òṣìṣẹ́ wọn bí iṣẹ́, àwọn adájọ́ ló ń gbowó ẹ̀yìn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló máa dópin tí ìjọba kan bá lè fòpin sí ìrẹ́jẹ yìí. Ẹ̀yin náà ẹ ti bi kékeré kan wò ó. Ẹ wòye ọmọ Haúsá tí wọ́n ń rọ́ wọ ilẹ̀ Yorùbá lójoojúmọ́. Kò sóhun tó burú nínú ìyẹn nígbà tó jẹ́ ọmọ Nàìjíríà kan náà la jọ ń pe ara wa. Ṣùgbọ́n èyí tó burú ni káwọn èèyàn náà dé kí wọ́n dọ̀ràn sáwọn onílùú lọ́rùn, kí mọ́là máa mú ọ̀bẹ àti dágà rìn kiri ìlú, kàkà káwọn ọlọ́pàá sì mú wọn, wọ́n á ní àlejò tí kò mọ̀kan ni wọ́n, àlejò tí kò mọ̀kan tó lè gún ọmọ onílé pa. Ọmọ Yorùbá ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá yìí ló máa jù ú sẹ́wọ̀n. Ọ̀nà wo ni Bọ́lá fi lè fòpin sí ìrẹ́jẹ? Bí mo ti ń wí bọ̀, kò sọ́nà tó yá ju bíi sẹ́ńsọ̀, ètò ìkànìyàn gidi tí kò ní màgòmágó nínú. Òun ló máa gbọ́n gbogbo agbára ìrẹ́jẹ yìí dànù. Lẹ́yìn èyí, kí kálukú ìpínlẹ̀ tàbí ẹ̀yà máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò dára kí wọ́n máa wá epo bẹntiróòlù ní Niger Delta, kó jẹ́ ilẹ̀ Haúsá ní olú iléeṣẹ́ epo náà yóò wà. Nítorí kíni? Ẹ jẹ́ kí kálukú pa owó ẹ̀ wọlé lórí àwọn nǹkan àlùmọ́ọ́nì tó bá wà ní ìpínlẹ̀ àti iṣẹ́ táwọn èèyàn ibẹ̀ bá ń ṣe. Bí wọ́n bá pa owó wọn, kí wọ́n ní iye tí wọ́n máa máa fún ìjọba àpapọ̀ tí kò ní pa ẹnikẹ́ni lára. Tí wọ́n bá sì fẹ́ pínwó ìjọba àpapọ̀, kò gbọ́dọ̀ jẹ́ nítorí pé ibi tí èrò pọ̀ sí jù tàbí ibi tí wọ́n ní ilẹ̀ tó pọ̀ jù lọ ni wọ́n á fi pín in. Ọgbọ́n jìbìtì burúkú ni. Kí láǹfààní ilẹ̀ tó pọ̀ rẹpẹtẹ tí kò mú nǹkan kan jáde? Kí láǹfààní ibi tí èrò pọ̀ lọ́ṣùà tí wọn kò lè bọ́ ara wọn, tó jẹ́ iṣẹ́ ẹlòmíì ni wọ́n fẹ́ máa jẹ? Bí wọ́n bá kó owó ìjọba àpapọ̀ kalẹ̀, kí wọ́n pín in bí kálukú bá ṣe pawó wọlé sí ni. Kí wọ́n má fún ẹni tó bá pa 50 náírà wọlé nínú 100 ní náírà 10, kí wọ́n má fún ẹni tó bá pa náírà 10 wọlé ní 50 náírà. Bí wọ́n bá wá bí wọ́n pé nítorí kíni, kí wọ́n ní nítorí tí èrò pọ̀ lọ́dọ̀ tiwọn ju ibi tí wọ́n ti pa owó púpọ̀ lọ ni. Ìyẹn kò mú ọpọlọ dání, ìwà ìrẹ́jẹ sì ni. Bó bá jẹ́ lóòótọ́ lèrò pọ̀ nílẹ̀ Haúsá, kí àwọn náà ṣiṣẹ́ kí wọ́n pawó. Bí èrò bá sáà ṣe pọ̀ tó ló yẹ kí iṣẹ́ ajé pọ̀ tó. Láti máa purọ́ pé èrò pọ̀ níbẹ̀, kí wọ́n ní wọ́n fẹ́ kà wọ́n, kí wọ́n ní ẹlẹ́hàá làwọn ìyàwó àwọn 10 ni wọ́n nínú ilé, wọn kò gbọ́dọ̀ fojú kan àlejò, àwọn olórí gbogbo. Àwọn ohun tí wọ́n fi ń tú wa jẹ rèé, ìjọba gidi sì gbọ́dọ̀ fòpin sí i. Bẹ́ẹ̀ náà ni kó rí fọ́mọ tó bá fẹ́ wọ iléèwé ìjọba àpapọ̀. Máàkì tí wọ́n bá gbà lẹ́kọ̀ọ́, lẹ́nugun, ní Pọ́tà, òun náà ni kí ọmọ tó wà ní Sokoto, Kánò àti Kaduna gbà. Ohun aburú ni fún Nàìjíríà bí àwọn kan bá kàwé tí wọn ò yàtọ̀ sí kúrúǹtù, tó wáá jẹ́ àwọn kúrúǹtù yìí ló ń darí àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Bí wọ́n bá fẹ́ gbà wọ́n síṣẹ́ ológun tàbí iṣẹ́ ìjọba àpapọ̀, kí wọ́n ṣèdánwò kan náà fún gbogbo wọn. Ẹni bá páàsì ìdánwò ní kí wọ́n gbà, kì í ṣe kí wọ́n máa rọ́ àwọn ọmọ wọn sínú iṣẹ́ ológun, kí wọ́n ní nítorí wọ́n wá láti Kaduna tàbí Kánò, kí wọ́n kó ẹgbẹ̀rún ọmọ wọn sínú sọ́jà tàbí DSS, kí wọ́n ní kí Yorùbá àti Ìgbò fọwọ́ mú 100 kan péré. Àwọn ohun tí ò ní jẹ́ kí Nàìjíríà ní ìlọsíwájú nìyí, a kò sì ní sí níṣọ̀kan láéláé. Yorùbá kò ní gba nǹkan ní nǹkan mọ́ tiẹ̀.
Ẹ̀tọ́ nìkan ni Yorùbá fẹ́. Ṣùgbọ́n kò dára ká ní nítorí à ń ṣe Nàìjíríà káwọn kan jókòó kí wọ́n máa rẹ́ wa jẹ. Eléyìí gbọ́dọ̀ dópin. Tí Bọ́lá bá lóore tó fẹ́ ṣe fún Yorùbá, oore tó fẹ́ ṣe fún Nàìjíríà, àwọn ohun tó lè ṣe nìyẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ńláńlá tún wà káàkiri tí wọ́n lè fi kún èyí tí èmi sọ yìí. Kókó ibẹ̀ sáà ní kí Bọ́lá fúnra ẹ̀ múra láti ṣe é. Ọ̀rọ̀ tèmi kò jù báyìí lọ.